Ní ọjọ́ Saturday àtijọ́ Sunday tí àwọn criminal Fulani herdsmen wọ́n wọ ìlú yẹn ní aago 11:30 ọjọ́ Saturday. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn tó ń lọ bíi 50 tí olóyìnbó pè ní 50. Wọ́n dẹ̀ ṣe operation yẹn títí wọ 2:30. Títí wọ 2:30. The question tá a máa bira wa ni pé, ṣé kò sí police station ní ìlú Ìgàngán ni? Ṣé kò sí area commander ní Gbóọ̀rà tẹ́ pé 10 minutes to 15 minutes drive sí ìlú Ìgàngán ni? Ṣé kò sí commissioner of police ní Ọ̀yọ́ State ni? Ṣé kò sí DSS ní Ọ̀yọ́ State ni? Ṣé kò sí civil defence ní Ọ̀yọ́ State ni? One of the important barracks ní Nàìjíríà, Ìbàdàn ló wà. Barrack dẹ̀ wà ní Ṣakí. We now ask ourselves pé operation tó last ní 3 hours or more than 3 hours, wọ́n jó ọlọ ilé ọba ìlú Ìgàngàn, ààfin ẹ̀ wọ́n jó, wọ́n whisk ẹ̀ kó ní ààfin yẹn, wọ́n bá jó mọ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ jó ilé tó lọ bí 20, wọ́n dẹ̀ pa èèyàn tó dàbí tó lọ bí 50, 50, 50, 50 kan ló ń pè 50. Nigeria security agents, wọn ò mú ẹnìkan wọn. Till now, the Oyo State Police Command wọn ti parade suspect kankan. Ìjọ Sunday, ọjọ́ ìbànújẹ́ ló jẹ́ fún mi. Bí news ẹ̀gbọ́n mi ṣe ń 5:30 ní ọba ìlú mi pè mí pé ṣé mi ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní. Bẹ́ẹ̀ náà ni ti gọ̀gàn ń wọlé at the same time. Àwọn calls lóríṣiríṣi tí mo ti gbà, ẹ̀yin tẹ́ bá wà bí báyìí, tẹ́ bá rántí ní last week, ẹ rántí ọ̀rọ̀, ẹ lọ wo fídíò kan tí mo sọ lórí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Mo pe gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo pe gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá pé kí wọ́n wà vigilant, pé intelligent report tí mo ní, àwọn people fẹ́ máa invade communities wa ni. Mo sọ̀rọ̀ yẹn níjọ́ Tuesday, wọ́n strike níjọ́ Saturday. Target wọn ni pé kán destroy Middle Belt, kán destroy South. Lẹ́ni la àwọn media kan ní pè mí pé kíní kan àti ẹ̀gbọ́n ẹgbẹ́ ní North, wọ́n ní pé mo sọ pé war is imminent. Wọ́n issue statement, mo ní káwọn state coordinator lọ dáhùn lóhùn torí kò lórúkọ tó bá yẹ Arewa Consultative Forum ló sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lè dá lóhùn. Yàtọ̀ sí platform yẹn, ààrẹ ò ní respond. Ṣé wọ́n wà imminent Nàìjíríà ni? Ní even lọ́dọ̀ wọn, not talking of Yorùbá land alone, ní Zamfara, Niger State for about 200 people. So ẹ ti wá wọ peaceful South West, ẹ ti wọ community kan, kí ni population Ìgàngàn? Kí ni population ìlú Ìgàngàn tí ẹ fi lè pa àwọn èèyàn tó lọ bí 50? Ní ìlú kan ní Yewa, ní ustadiba ẹ̀dìpá mẹ́ta. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ tèmi ni láti ta Yorùbá lólobó pé ó yẹ múra o, torí ibi tí ọ̀rọ̀ máa ń dé, ẹ̀yìn ò lè débẹ̀. Tí o bá ti alert àwọn ìran ẹ, kì í ṣe dandan nìkan ni pé ẹgbẹ́ ẹ ló máa defend ìran ẹ. Wọ́n ní ààrẹ ti sọ̀rọ̀, olúkálùkù á lọ máa gbáradì, torí nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgàngàn lẹ́nìí, Tí a bá múra, ó lè ṣẹlẹ̀ sí ìlú míì, torí eléyìí ó strain lọ. Àwọn attack tá a máa rí is premeditated attack. Attack tá a máa rí ni pé wọ́n lọ káyọ̀ mọ́ lóko. Attack tá a máa rí ni pé kán jíyàn gbé. Attack tá a máa rí ni pé kán destroy oko àbí kán bá àwọn èèyàn sùn. Eléyìí, wọ́n wọlé bíi commando ní. Nínú àwọn information táwọn kan fún mi lánàá, wọ́n ní kì í ṣe Fúlàní ẹsẹ̀, wọ́n ní they are soldiers tó wọ civilian uniform. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Aláàfin. Wọ́n issue statement níjọ́ kejì ọ̀dọ́ wọn ò gbé ilé bẹ́ẹ̀ mi ṣe gbélé, wọ́n fi tàgbà sí. Nígbà tí dìgbọ̀n yìí ti ṣẹlẹ̀ náà, kábíyèsí Aláàfin wọ́n ti issue statement. Kábíyèsí Ọọ̀ni àti rí statement wọ́n lé ní statement. Kábíyèsí Ọọ̀ni yẹn gan tẹ̀ ti strong, tàláàfin náà tẹ̀ strong.